Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ń gbèrè òkun, mo kí yín. Ọmọ Yorùbá tí ń bẹ ń gbèrè ọ̀sà, mo kí yín. Èmi náà ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ó ti lé ní ọdún 5 sẹ́yìn tá a ti ṣe live program báyìí. Gbogbo àwọn èyí tẹ̀ ń wò tẹ́lẹ̀, bóyá tẹ̀ ń wò ta post, àwọn èyí tó ti wà lórí, bóyá lórí Facebook láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, mo ní mo download síbẹ̀. Tó àtúntí wá padà síbẹ̀ lónìí rẹ̀ butu báyìí. Ọyẹ wá nǹkan kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká fẹnu mẹ́nu, ẹ jẹ́ àfẹ̀tẹ̀mẹ́tẹ̀ ká wá sẹ́nu bẹ́ńgá. Ẹ yá mi létí ìtọ̀tún yín kẹ́ fi tò sílẹ̀. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre lẹ́ẹ̀kan sí o, àbọ̀ ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá ní ọmọ ọ̀dọ̀ àgbà lòun, tẹ́ ẹ bá ti gbọ́ Lukman ọmọ Àyàndáre, kì í ṣèmi. Ohun tẹ́ ẹ máa gbọ́ yẹn náà lẹ́ ń gbọ́ yìí o. Mo fẹ́ sọ̀rọ̀ fún wa nípa ọfà ara. Ọfà, ọfà. Ẹ̀yin náà ti gbọ́ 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 láìmọye ọ̀nà. Ẹ ti gbọ́, kódà ń bí ayé burú dé, wọn a máa ta ọfà lu iṣẹ́ ẹni tí gbogbo nǹkan yìí ó sì dàrú. Ẹ gbọ́, ayé ò ní ta wá lọ́fà o. Ọfà tí wọ́n fi gbojú lọ́wọ́ ẹni ń bẹ, èyí tí wọ́n fi dani lórí rú ń bẹ. Gbogbo èyíkéyìí ọfà tọmọ aráyé máa ta kò ní bà yín, kò ní bà yín, kò ní bàdílé yín, kò ní bàdílé mi. Ẹ jẹ́ n kọ́ yín léwé kékeré kan. Ẹ mọ̀ ìtúbọ̀n gàárì èbó. Àwọn bàbá wa ọdẹ wọn ìfẹ́ pè ní ẹ̀tùbọ̀n, wọn ní gàárì èbó. Gàárì èbó ni wọ́n pè. Ẹ̀tùbọ̀n yìí wá pín sóríṣi méjì. Wọ́n ń pè kan ní kẹlú, wọ́n ń pè kan ní gàárì èbó. Ṣẹ́rí kẹlú yìí, òun làwọn bàbá wa máa ṣe bóyá tí wọ́n bá ó ní àwọn ètò ogi tí wọ́n ó sun, wọ́n wá fi gàárì èbó, yóò ní ìmí òrùn nú ọ̀sán níbi wọ́n ti ṣe. Ẹ̀tù èbó yìí àbí ẹ̀tù Yorùbá yìí kò lágbára tó ti tèbó. Ẹ wà pẹ̀lú mi. Tèbó yìí la wá fẹ́ lò. Ẹ wá ẹjọ́ san díẹ̀. Ewé kan ń bẹ, àwọn bàbá wa máa pè é ní ewé kẹlẹ́rùgbẹ́rù. Ewé kẹlẹ́rùgbẹ́rù. Ọ̀pọ̀lọpọ̀ máa ń dáko ewé fáwọn èèyàn lórí social media. Wọn ò dá ewé tí wọ́n ń wí gan, wọn ò dá mọ̀. Bẹ́ẹ̀ mi bá níbi tí wọ́n ti ń pè lẹ́nu gan lẹ́tì mọ̀ pé eléyìí ọ̀dẹ́ ewé mọ́. Ewé rere. Wọ́n gbọ́ tẹ́nìkan lọ dáko ewé rere tí ń pè ewé rere. Ewé rere ń bẹ lọ́tọ̀. Ewé rere ọ̀tọ̀ sí ni, ọ̀tọ̀ sí léwé ọ̀tọ̀ ní rere, kò papọ̀ mọ́ra wọn. Torí ẹ̀ la fi sọ pé tó o bá fẹ́ kọ́ oògùn, ó kọ́ ewé lọ́tọ̀. Ọ̀tọ̀ ni oògùn a ó jó pọ̀, a ó gún pọ̀, a ó lọ̀ pọ̀, a ó sá pọ̀. Rárá. Ìwọ tó o bá jókòó táwọn àgbàlagbà, ó níjọ́ wọn máa mú yín jáde, wọ́n mú wọgbó lọ. Ewé kìnínní, ewé kìnínní. Ẹ lè rin gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n wọn ọba tí ọba kọjá ń bẹ̀ náà, ara ẹ̀ ni. Wọ́n máa kọ lóríṣiríṣi ìgbà, egbò kìnínní o, ewé bá a ṣe pè ní, bá a ṣe pè ní. Ẹ gbádùn mi. Ṣé rí réré yìí, ó ní akọ lábo. Ẹ gbìyànjú kẹ wá ṣẹ ẹwẹ̀gbẹ́ mi bí. Ṣé ti rí ewé réré? Ìtànná rẹ̀, ẹ rí. Òun lewé tẹ rí lókè òun. Ẹ wá, ṣe mọ̀ pé ó ní èso tí máa so, èso eré rẹ̀ lẹ́wàá o. Ẹ wá èso rere akọ, èso rere abo. Ẹ sà tí ọgbẹ. Àwọn èèyàn mi nílùú Kòbẹ́ ní Ọ̀họ̀rí lọ́hùn, wọ́n á máa pè é ní ẹ̀wà ògìdán. Ẹ gbádùn mi. Àní wọ́n á máa pe ewé yìí ní ewé ẹ̀wà ògìdán. Ó ti yé àwọn ará Ìpòbẹ́ bí mo ṣe wí yìí.
Àwọn èèyàn mi ní ọ̀rí ó ti yé wọn. Tẹ́ bá wá wa ewé kan náà ń bẹ, àwọn bàbá wa ń pè ní ewé èkùyá. Òun náà ní èso, èso tiẹ̀ náà ẹ̀ já, ẹ̀ sa yọ̀gbẹ. Tí ẹ bá ti wá já èso mẹ́tẹ̀ẹ̀ta tó ti gbẹ, ẹ lọ̀. Tẹ́ bá ti wá lọ̀ tó kúnná dáadáa, ẹ wá wọ odidi atare kan, ẹ lọ̀ òun náà mọ́. Ẹ ti lọ gbogbo ẹ̀ papọ̀. Ó yẹ ẹ dà á sí ọ̀nà méjì, ọ̀nà méjì lẹ̀ ẹ dà á sí. Ẹ dà ìdá kan sínú ọsàn wẹ́wẹ́, ẹ dà ìdá kan sínú àdíẹ̀ yẹn. Ẹ ń béèrè lọ́wọ́ mi pé bó lẹ́ ti máa lò ó. Ẹ̀kọ́ gbóná là máa fi mu. Tó bá jẹ́ pé ọba ní ọ́sà, má wulẹ̀ dà á sọ́sàn wẹ́wẹ́. Ọ̀gbọ́, tó bá ní anointing oil lè dà á sí. Má fi mu ẹ̀kọ́ gbígbóná. Ní agbára Ọlọ́run ọba, ọba tọ́lẹ̀ mímí tọ́lẹ̀ mí yín, Ọlọ́run yóò dáwọ́lé yín. Ọlọ́run lọ́ba alágbára o, òun lọ́ba alámọ̀tán o. Ṣùgbọ́n wà nínú àwọn táwọn àgbàlagbà tí wọ́n ti fi ṣèwòsàn. Kò ṣeé gbé lọ́run, àìjúbà fògùn sínú kú, òun ni wọ́n lé wa lọ́wọ́ káwa náà fi ṣèyọ̀ǹda fọ́mọ ẹ̀dá ènìyàn. Àìbá wa mọ̀ o, ó ké wọ́n ní ọtán lẹ́nu, ó kù ní kù. Ẹ máa bá mi ká lọ. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí ètò? Mo ní WhatsApp group o tó sì pọ̀ rẹpẹtẹ. Ìkan bí a ń pè ní private group, àwọn kan bẹ public. Private ẹyọ kan ní, gbogbo àwọn yòókù public ni. Gbogbo group mi jẹ́ 23, 23. Ẹ̀ ń bèrè kò sí pọ̀, èrò lọ́pọ̀, èmi kọ́, èmi kọ́, èrò ni. Ìfisẹ́ yìí lẹ̀ torí kò lè wá bá mi o, tàbí torí kò lè máa pe nọ́mbà mi o. Fún ìwòsàn ló wà fún. Tó bá wá dọ́dọ̀ rẹ, má dàá dúró, ìwọ náà máa pín. Àwọn èèyàn ní ìdí ẹ̀, ẹ má jẹ́ wọn fowó ṣòfò mọ́, ẹ máa pín kọ́ kárí wọn. Sórí nọ́mbà Nàìjíríà mi tó bá pè tí ò lọ, ìyún sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Pè mí lórí WhatsApp Nàìjíríà, ọ̀rọ̀ sọ, yín sì fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ kan. Ọ̀yá mú gègé rẹ̀ kọ́kọ́ +2348032983298. Ọ̀gbọ́n dáadáa, +2348032983298. Gbà kan sí ọmọ ọ̀dọ̀, +2348133155111. Ọ̀gbọ́n dáadáa, +2348133155111. Nọ́mbà méjèèjì mú ọdọ jẹ́ ń fún ọ nìkan sí. Sórí kan tí ń fún ọ sí yìí yóò jẹ́ nọ́mbà orílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Nọ́mbà orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ tí mo fẹ́ fún ọ yìí, +229 54 65 19 28, +229 54 65 19 28. Àdúrà gbogbo wọ́n gbà o, yẹ̀yẹ̀ wa kò ní yẹ̀ ẹ́ lẹ́ o. Ire o, ire o, ire kàbìtì.